Aláròye máa wí o.
Ìfẹ̀hónúhàn: àwọn agbófinró dojú ìbọn kọ àwọn olùwọ́de àtàwọn akọ̀ròyìn nílùú Àbújá. Ọ̀pọ̀ èèyàn ló ti ń bu ẹnu àtẹ́ lu báwọn ẹ̀ṣọ́ aláàbò ilé wa ṣe ṣínà ìbọn fáwọn olùwọ́de nílùú Àbújá lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ kẹta oṣù yìí, lásìkò tí wọ́n kóra wọn jọ fún ìwọ́de ìfẹ̀hónúhàn tó ń lọ lọ́wọ́ yìí. Bí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, díẹ̀ ló kù káwọn akọ̀ròyìn tí wọ́n wà níbi ìwọ́de náà tí wọ́n ń ṣiṣẹ́ wọn jẹ́jẹ́ àtàwọn ọ̀dọ́ tí wọ́n wà níbi ìwọ́de ọ̀hún bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Nítorí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n pè ní ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ náà, wọn ò bẹ̀ṣùbẹ̀gbà rárá. Àtàwọn olùwọ́de o, àtàwọn akọ̀ròyìn o, wọ́n dojú ìbọn kọ wọ́n ni tí wọ́n sì ń yìn ín bí ẹni tó wà lójú ogun. Aláròye gbọ́ pé láàárọ̀ kùtùkùtù làwọn tó ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn nítorí bí nǹkan kò ṣe fararọ lórílẹ̀‐èdè yìí ti péjọ sí pápá ìṣeré MKO tó wà nílùú Àbújá, nítorí ibẹ̀ làwọn èèyàn náà máa ń péjọ sí nígbà tí ilé-ẹjọ́ ti fáwọn èèyàn náà láṣẹ láti máa lo ibẹ̀ fún ìfẹ̀hónúhàn wọn. Bí àwọn èèyàn wọ̀nyí ṣe péjọ síbẹ̀ làwọn ọlọ́pàá yìí ti kọ́kọ́ lọ tú wọn ká, ṣùgbọ́n àwọn olùwọ́de ọ̀hún tún ń padà síbẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì, níbi tí wọ́n sì ti tún ń gbìyànjú láti ṣa ara wọn jọ kí wọ́n lè bẹ̀rẹ̀ ìwọ́de ọ̀hún padà làwọn agbófinró tí wọ́n da nǹkan bojú kẹ́nikẹ́ni má bàa dá wọn mọ̀ yìí ti yàdé. Wọn kò sì bẹ́ṣùbẹ̀gbà rárá, níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn lu àwọn olùwọ́de tí kò ní ohun ìjà kankan lọ́wọ́ bí ìgbà tí wọ́n dojú ogun kọ àwọn Boko Haram. Bí wọ́n ṣe kọjú ìbọn sáwọn olùwọ́de ni wọ́n kọjú ìbọn sáwọn akọ̀ròyìn tó wà níbẹ̀ láti fi bí ìwọ́de náà ṣe ń lọ tó àwọn aráàlú létí. Níṣe ni gbogbo ibẹ̀ dàrú tí ọ̀rọ̀ di àkọlùkọgbà tó sì di ẹni orí yọ ó dilé pẹ̀lú bí oníkálukú ṣe ń sá àsálà fún ẹ̀mí rẹ̀. Bí àwọn èèyàn náà ṣe ń sáré lọ ni wọ́n ń lé wọn tìbọntìbọn. Ọ̀rọ̀ kò sì yọ àwọn akọ̀ròyìn tí wọ́n kóra wọn jọ sójú kan pàápàá sílẹ̀. Báwọn oníròyìn ṣe ń sáré ni wọ́n ń lé wọn. Níbi tọ́rọ̀ náà sì ká àwọn agbófinró ọ̀hún lára dé, níṣe ni wọ́n tún yìnbọn mọ́ ọkọ̀ oníròyìn kan táwọn akọ̀ròyìn náà sáré kóra wọn sí láti lè kúrò ní agbègbè náà. Ọ̀pọ̀ àwọn tí wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ohun tí àwọn agbófinró yìí ṣe. Wọ́n ní kì í ṣe ohun tó dáa láti dojú ìbọn kọ àwọn èèyàn tí wọn kò ní ọ̀bẹ tàbí àdá tàbí ohun ìjà kankan lọ́wọ́ bíi tí wù kó mọ̀. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ kejì oṣù kẹjọ ọdún 2024 yìí ni olórí àwọn ológun pátápátá lórílẹ̀‐èdè yìí, Chief of Defence Staff Christopher Musa, ti sọ pé àwọn ọmọ ogun orílẹ̀‐èdè yìí máa dá sọ̀rọ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn táwọn aráàlú ń ṣe bí nǹkan bá fẹ́ bọ́ sórí láàrin ìlú, nítorí pé àwọn ò ní lajú sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀ ọ́ lórí ọ̀rọ̀ ààbò aráàlú. Àbújá gan ló ti sọ̀rọ̀ náà lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìwọ́de táwọn aráàlú ń ṣe káàkiri orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n ohun tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì ni pé kò sí wàhálà tàbí ìjà kankan níbi táwọn èèyàn náà kóra wọn jọ sí, èyí tó lè mú káwọn agbófinró tó da nǹkan bojú máa yìnbọn bí ẹni tó wà lójú ogun mọ́ àwọn olùwọ́de ọ̀hún. Kò sẹ́ni tó tíì lè sọ bóyá àwọn ọ̀dọ́ yìí yóò sì padà síbi tí wọ́n ti ń fẹ̀hónú hàn ọ̀hún lọ́jọ́ àìkú Sunday ọjọ́ kẹrin oṣù yìí, nítorí ọjọ́ 10 gbáko ni wọ́n láwọn yóò fi ṣe. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.